Ẹ ǹlẹ́ ń gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi o. Ṣe rí èmi, mi ò ṣiṣẹ́ àpòpọ̀, mi ò lajú, ló fi jẹ́ pé àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórí social media, tó bá ti kúregbé tó kúregbè tán, lèmi máa ń tó mọ̀ ń gbà mí. Ọ̀rẹ́ mi kan, ọmọọba ni, ọmọọba kan ní ilẹ̀ Yorùbá ni, àgbàlagbà ni. Ó pè mí ní ìjẹta, ilẹ̀ tó ti ẹmọ ilẹ̀ míì ti mọ́ báyìí. Ó pè mí pé ṣé mo gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin Ọ̀yọ́? Mo ní mi gbọ́ lóòótọ́ lóòótọ́, mi dẹ̀ gbọ́. Ó ṣàwá sọ̀rọ̀ yẹn wípé à wọ́n ní nǹkan kan báyìí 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 láàrin Ayaba Badira àti Alhaji Wasiu K1 The Ultimate. So mo ti gbàgbé ń pa ẹ̀. Níbi few hours ago, kò tí ì lè ju bóyá bíi 2-3 hours lọ, mo wá wo television, TVC, mo wá rí lábẹ́ báyìí, wọ́n wá flash news kọjá pé Abba Kyari ti kú, kọ́lọ́run bá forí jì wọ́n. Mo kàn mọ̀ pé bàbá ní fáírọ́ọ̀sì COVID-19 tí ó ń ṣẹlẹ̀ láyé ń sìn, kọ́lọ́run gbà wá nù ẹ̀. So mo wá lọ Google search story yẹn because àwọn kan flash story yẹn kọjá ni, so mo fẹ́ really mọ kí ló ń ṣẹlẹ̀. Mo wá lọ wo story yẹn. Ibi tí mo ti wá ń ka story bàbá Abba Kyari lọ́wọ́, kí ni wá pop up story Ayaba Badira. Mo kàn rántí pé àwọn máa sọ̀rọ̀ yìí fún mi ní àná ní time yẹn, Amẹ́ríkà tí ìbọ̀ sílẹ̀ mọ́ báyìí. Mo wá wo story yẹn o, ó wá story yẹn wá link mi látòrí ibi tí mo ti lọ fẹ́ ka story, ó wá link mi sí àwọn fídíò lórí YouTube. So mo wá wo fídíò yẹn. Lára àwọn fídíò tí mo rí wò, mo wo ti Mama Esabod. So mo ṣe fídíò yìí láti point àwọn kọ̀ọ̀kan out sí wa. Èmi ò ní kó níròyìn má kọ̀ròyìn o, àbí kọ́ má sọ nípa nǹkan tó máa ń ṣẹlẹ̀ o. In fact, ó dáa, I need any society. Àkọ́kọ́ nǹkan tó ṣe pàtàkì ni pé kọ́ máa verify story dáadáa, kọ́ kọ́kọ́ rí i pé òótọ́ ni àbí irọ́ ná. Ṣe wá rí nǹkan tó jó òótọ́ láyé àti èyí tó jẹ́rọ́, Allahu alam, Ọlọ́run nìkan ló mọ̀. But nǹkan tí mo fẹ́ point out ni pé Mama Esabod, àgbàlagbà ni wọ́n o, kọ́ máa bu àwọn ọba mọ́ o, ó wrong. Èmi kọ́ mo sọ. Ìwé mímọ́ Bíbélì sọ pé kí olúkúlùkù ọkàn kí wọ́n tẹrí wọn ba fún àṣẹ ọba, nítorí pé àṣẹ ọba ò wá láti ibì kankan wá bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó wá sọ̀rọ̀ síwájú, èyí tó sọ lẹ́yìn yẹn ègún ni. Ó lẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ yóò parun. Alukuran, sorry, astaghfirullah alazim, Anabi sallallahu alayhi wa sallam ó ní ẹ má bú àwọn olórí yín o. Ó ní bí ẹ bá ṣe rí lọ́lọ́run ó ṣe máa yan àwọn olórí fún yín, tó ń túmọ̀ sí pé n tá a bá ṣe lágbà lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú olórí tó máa fún wa. So ni ẹ má bú wọn. Olórí ṣe eré, olórí ò ṣe eré, ó kù sọ́wọ́ Ọlọ́run. Ṣe rí nǹkan tẹ́mi fẹ́ fàyọ̀ ń bi ọ̀rọ̀ yìí gangan ni pé ọ̀rọ̀ a fẹ́ kọ story, a bá fẹ́ sọ story, àwa lọ ń bú àwọn òyìnbó tá a fẹ́ tí a rò pé wọ́n lajú ju àwa lọ. Nígbà tó òyìnbó máa débi, wọ́n bá àwọn àṣà lọ́wọ́ wa o. Nígbà tó òyìnbó sì ń sun sínú omi lọ́dọ̀ wọn, wọ́n bá irrigation system láfíríkà. Ní Nàìjíríà tí wọ́n ń bí, òyìnbó bá 15 feet of road ní Benin Empire. Benin ní system of government. Bẹ́ẹ̀ náà ní láàfin Ọ̀yọ́. Ọ̀yọ́ ní àwọn jagunjagun soldiers, Ọ̀yọ́ ní àwọn ìwẹ̀fà, Ọ̀yọ́ ní àwọn làrí, Ọ̀yọ́ ní government tó ti dúró. Torí ẹ̀ òyìnbó ò ní nǹkan míì tán fẹ́ kọ́ wa mọ́ náà ṣe introduce indirect rule. Òyìnbó tó wá sọ àwọn governors tiwọn tán govern lọ́dọ̀ wa ń bì, nítorí pé wọ́n lágbára firearms, wọ́n lágbára àbọn, wọ́n sọra wọn di olórí wa. Òyìnbó tó kọ́ wa ní àṣà yẹn, wọ́n fi àwọn governor, wọ́n wá ṣe àwọn governor òyìnbó tó kọ́kọ́ wà ń gbà yẹn kó tó di governor tí wọ́n ń sìn, wọ́n wá ṣe elétò tó yẹ pé wọ́n lè rọ ọba lóyè, wọ́n lè fi ọba jẹ. La ilaha illallah Muhammad rasulullah sallallahu alaihi wasallam. Òyìnbó tó colonize wa, àwọn Britain, kò sínú òfin àwọn ò ṣe kọ́ sínú ìwé òfin wọn pé prime minister wọn lè rọ queen lóyè. Wọ́n gba àṣà yín dànù lọ́wọ́ yín, ẹ sì ń yọ̀. Ọmọ Yorùbá o, kí ló ń ṣe yín gan-an? Níbi fídíò màmá tí mo wò, àwọn tó wá ń comment sí lábẹ́ tí wọ́n ń bẹnu àtẹ́ lu ọba, tí wọ́n ń bú ọba, wàláhì, orúkọ àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù ń bẹ̀. Kí ló dé? Why we Africans? Gbogbo bá a ṣe báwọn èèyàn ṣe máa ń ṣàwàdà ìgbà tí bàbá Ọbásanjọ́, èmi ẹjọ́ alákọ̀ọ́kọ́ náà, mi ò owe anybody ní explanation o. Èmi ò kí ń root fọlọ́ṣèlú o, mi ì gbé placard tẹ̀lé olóṣèlú kọ̀ọ̀kan rí láyé o, mi ò sí lára wọn o. But mi ò ever, mi ní bú bàbá Ọbásanjọ́, mi ní bú bàbá Buhari. Why? Àyè gbà wá gẹ́gẹ́ bí aráàlú láti sọ pé à nǹkan tí àwọn olórí wa ń ṣe, ọ̀nà tán láwọn bá wa ṣe, wọn ò ṣe o, wọ́n parọ́ ni o. A lè sọ bẹ́ẹ̀, yes.
Àyè gbà wá láti sọ bẹ́ẹ̀ tó bá ṣẹ̀tọ́ wọn fún wa, but àyè ò gbà wá pé ká bú wọn. Wọ́n ní a gbọ́dọ̀ bú wọn. Ọba tó ya olórí burúkú jù in the history of the world tèmi mọ̀, tó ya olórí burúkú jù láyé, torí ọ̀rọ̀ Bíbélì ni mo tẹ̀lé o, àtọ̀rọ̀ Alukuran, ó ní Firaun làánàtúlá àlẹ́, ọba Pharaoh tó ṣèjọba pẹ̀lú nígbà ayé Musa. Wáyé tó dẹ̀ ṣe ya olórí burúkú ju gbogbo èèyàn lọ láyé, ó ní pé ó pera ẹ̀ ní Ọlọ́run. Olórí burúkú èèyàn ni máa ń ṣe bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀ bó ṣe pera ẹ̀ lọ́lọ́run tó, Musa ò fìgbà kọ́kọ́ bú Firaun nù làánàtúlá àlẹ́, kí ìyá Ọlọ́run kó mọ bá mi tó bá wà. Musa ò bu o. Musa kàn sọ pé irọ́ ní ń pa á fún yín o, òun kọ́ lọ lọ́run nìkan ni Musa sọ, because Musa mọ̀ pé Ọlọ́run ò fẹ́ ká bú ọba. Ànábì Ọlọ́run lànábì Musa o. Bí Ìlọrin ṣe wà yẹn, tó yẹ pé àwọn àfáà wa Ìlọrin tó yẹ pé alásọ̀ṣẹ ni wọ́n, tó bá sọ pé Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run ó ṣe. Ọlọ́run dímú, Ọlọ́run ó dímú. Ọlọ́run júlẹ̀, Ọlọ́run bá wọn júlẹ̀. Àwọn pásítọ̀ tó yẹ pé tó bá sọ pé ah, Ọlọ́run ò báyìí báyìí báyìí, á dẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Ọba ba lórí wọn, ọba ba lórí oṣó, ó ba lórí àwọn àjẹ́, ó ba lórí lẹ́bọlóògùn, ó ba lórí àfà, ó ba lórí pásítọ̀. Ọlọ́run ní máa yin ọba. Every king is ordained by God. Ẹ gbàláyé mi. Bí Ìlọrin ṣe wá tóbi tóun tó jẹ́ lu àwọn àfa, àwọn àfa alásọ̀ṣe tó yẹ pé àwọn àfa kọ̀rọ̀, àwọn àfa tó bá sọ̀rọ̀, Ọlọ́run ni mo gbà bẹ́ẹ̀. Àwọn àfa yẹn, kò sí kankan ní wọn tó máa jáde wá ní èmi jọba àlú Ìlọrin lọ. Àwọn àfa yìí sọ bẹ́ẹ̀. Bọ́ba àlú Ìlọrin ṣe rí òun, òun ni àfa àwọn àfa tó kù ni. Òyìnbó dẹ̀ ta àṣà burúkú fún wa, á dẹ̀ gbà, because wọ́n ti ṣe lófin wípé gómìnà lè rọba lóyè. Irú yìí tí Ganduje ṣe fún Sanusi Lamido Sanusi ń jò ní. Àwọn àṣà burúkú tóyìnbó dẹ̀, kí ló dé tí wọ́n fi sínú òfin tí wọ́n pé Queen of England o, kí prime minister wọn kó láṣẹ àti rọ̀ lóyè? Ẹ jẹ́ ká bẹ̀rù orí ara wa, ẹ jẹ́ ká ṣọ́ra wa, ká má irú àwọn àwàdà wèrè táwọn máa ń ṣe, tó máa ń bú Ọbásanjọ́, tó máa ń bú Buhari. Arúgbó làwọn bàbá yìí náà, for God's sake. A lè sọ fún wọn pé àyè gbà wá o gẹ́gẹ́ bí ọmọ ìlú láti sọ pé ọ̀nà tán làwọn bá wa ṣe, wọn ò ṣe o, omi tán làwọn máa ṣe fún wa, wọn ò ṣe, ká fi máa correct ills ní society. But àyè ò gbà wá láti bú wọn ní abojú àbábímú. Àní Musa ò bú Fìràhàn bó ṣe ya, bí Fìràhàn ṣe rí olórí burúkú tó, Musa ò bú, because ó mọ̀ pé Ọlọ́run ló yàn sípò ń bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù Ọlọ́run, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá. Ní jọ̀hún jọ̀hún, Aláàfin Ògún, Aláàfin Ìṣàwẹ̀wà kì í ṣeré, kò gbúdọ̀ ṣàwàdà kó wá ní ẹ̀rọ orí ẹ̀bí kan gbé, wọ́n kàn máa gbé orí òǹtọ̀ sógán. Bẹ́ẹ̀ ni àṣẹ àwọn ọba ṣe rí. Ọlọ́run fi agbára ikú àti ìyè sí ọwọ́ àwọn ọba in those days. Bẹ́ẹ̀ náà làwọn olórí táwa ní sí tó yẹ pé ipò àyàn wọn sí ni, bí president, bí governors. Bẹ́ẹ̀ láyé ṣe rí. Ọlọ́run ni máa ń yàn wọ́n, Ọlọ́run fi wọ́n sípò ni. Tẹ́ ẹ bá fẹ́ kọ story abẹ́fẹ́ sọ, ẹ má bu àwọn ọba, ó tàbùkù bá àwa gangan gẹ́gẹ́ bí èèyàn. Ẹ rí China, China tó yẹ pé China ní stake, wọ́n ní stakes wọn ní almost ìdá kan àbí ìdá méjì nínú gbogbo ayé báyìí, especially in Africa. Ẹ mọ ibi tí China lágbára dé, wọ́n ti ń di world power lọ. China ò fi àṣà àti ìṣe ìlú wọn lẹ̀. Òyìnbó náà, òyìnbó ṣé bọ́, òyìnbó náà ti ṣe ìjọba lórí wọn rí. Kí ló dé tí wọ́n wá gbàgbé àṣà tiwọn? Àṣà tiwọn tí wọ́n gbàgbé òun náà fi ń lọ wájú. Àwọn àṣà wa ẹ ti ń parẹ́, ẹ̀dẹ̀ ń tàbùkù bá wa, kò dẹ̀ dá bẹ́ẹ̀. Story tẹ́ bá fẹ́ kọ, ẹ kọ story, ẹ sọ story, ẹ má bu ọba. Ọlọ́run ló gbé àwọn tó bá bu ọba ṣépè. Ọba iṣẹ́ ni àbú. Meanwhile, ìyá mi ayaba Abádírá, torí ìyàwó bàbá ẹni ìyá ẹni ni. Àmì wo leléyìí o? Àmì wo ni o? Ó wà ní yọ lọ o. Onígbòrí bàbá mọ̀kọ, alágbòrí bàbá àwọn ọmọ jẹ, ètò ògbórí tó ẹ̀ láàrẹ, bàbá bàbá lẹ̀ pera wọn nulẹ̀ yín. Yọ lọ o. Ẹ̀sùn mọ́ Ọlọ́run dáadáa. Kábíyèsí ikú bàbá yèyé aláṣẹ ìkejì òòṣà, ọba ńlá tí ọba tí oníkẹ̀pẹ́, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba. Ah, ẹ̀ mọ bá láàfin ṣe rí ń jọ̀hún ni. Láti River Niger Jẹ̀bà dé Dahomey ní Kútọ́nù làláàfin pàṣẹ rẹ̀. Like 75% of all Yorùbá speaking states, ilẹ̀ Aláàfin ni tó ti ń pàṣẹ. Ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ má jẹ́ àsọpáyé dayé ọ̀làjú ká máa fi egbò dá oúnjẹ kọjá àbá, ká máa fi ojú egbò.